Ọkùnrin olóṣèlú kan tó jẹ́ ògúnnágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tìpínlẹ̀ Zamfara, Mallam Yakubu, ó mà ti tú àṣírí ńlá ohun tó ṣẹlẹ̀ láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti sẹ́nitọ̀ tó ń ṣojú ìpínlẹ̀ Abia ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin Àgbà làbújá, Sẹ́nitọ̀ Orji Uzor Kalu ní ọdún tó kọjá. Bẹ́ẹ̀ ni Mallam Yakubu ń jẹ́ kó di mímọ̀ wípé Tinubu ti dalẹ̀ o, ó ti dalẹ̀ àdéhùn tó wà láàrin òun àti Orji Uzor Kalu. Nínú fídíò tí Yakubu tó ṣe sórí ẹ̀rọ ayélujára èyí tó ti ń gbilẹ̀ báyìí ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun wà nílé Orji Uzor Kalu lọ́dún tó kọjá lásìkò tí Tinubu ṣàbẹ̀wò sí láti bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn rẹ̀ láti di ààrẹ orílẹ̀-èdè yìí. Mallam Yakubu ní lọ́jọ́ náà ìyàwó Kalu ló dá iná fún àwọn, bẹ́ẹ̀ ló lóúnjẹ òun dùn tí òun, Kalu, Tinubu àtàwọn míì táwọn ń bẹ̀ táwọn sì jẹ àjẹyó àti àjẹṣẹ́kù lọ́jọ́ náà. Ó ní lẹ́yìn tí Tinubu jẹun tán ni ló máa sọ fún Sẹ́nitọ́ Orji Uzor Kalu wípé kó jọ̀wọ́ kó má wulẹ̀ du ipò ààrẹ orílẹ̀-èdè tó wà lọ́kàn nígbà náà, tó sì ní kó lọ du ipò sẹ́nitọ̀. Ó ní Tinubu sọ lójú gbogbo àwọn lọ́jọ́ náà pé bí Sẹ́nitọ̀ Orji Uzor Kalu bá lè gbà tó juwọ́lẹ̀ fóun tó lọ dupò sẹ́nitọ̀, ó ní tóun bá di ààrẹ òun yóò rí pòun sọ di ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà. Mallam Yakubu ní ó jẹ́ kàyéfì pé lẹ́yìn tí Sẹ́nitọ̀ Orji Uzor Kalu ṣe tí Tinubu fẹ́ tí Tinubu sì di ààrẹ, níṣe ni wọn kò fọkàn tán Sẹ́nitọ̀ Orji Uzor Kalu tí Tinubu sì dalẹ̀ àdéhùn ẹ̀. Ó ní tí wọ́n fi ẹ̀sùn kan Orji Uzor Kalu ni pé kò ní ṣàtìlẹ́yìn fún Tinubu dáadáa nítorí pé ó ti lówó àti orúkọ dáadáa àti pé yóò nira fún Tinubu láti pàṣẹ fún un. Mallam Yakubu ní ó yẹ kí Tinubu rántí wípé ní ọdún 2003 nígbà tó wà ní ẹgbẹ́ òṣèlú AD tí Ọbásanjọ́ ń gbógun tì tó fẹ́ gba ìpínlẹ̀ Èkó lọ́wọ́ ẹ̀, ó ní kó rántí pé Orji Uzor Kalu wà lára àwọn tó ràn lọ́wọ́ tí ìpínlẹ̀ Èkó kò fi bọ́ lọ́wọ́ ẹ̀, tó sì ní bí Orji Uzor Kalu bá dalẹ̀ nígbà náà, ṣé lásìkò yìí tí Tinubu wá ti wá di ààrẹ ni yóò wá dalẹ̀. Mallam Yakubu ó wá sọ fún Tinubu pé kó rántí àdéhùn o, nítorí pé ewu ńlá ni béèyàn bá ń dalẹ̀ àdéhùn, tó sì ní kó tètè ṣàtúnṣe láti fi Sẹ́nitọ̀ Orji Uzor Kalu ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bó ṣe sọ, nítorí tó ní ọkùnrin náà lórúkọ àti pé yóò lè yanjú àwọn ìṣòro tó ń débọ̀ ọrọ̀ ajé Nàìjíríà nítorí pé ó ti ní owó tiẹ̀ láti kékeré ẹ̀. Látìgbà tí Mallam Yakubu tó ti tú àṣírí ńlá yìí lọ́pọ̀ èèyàn ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ̀, ṣùgbọ́n lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, Tinubu tàbí Sẹ́nitọ́ Orji Uzor Kalu kò tíì fèsì lórí fídíò náà.